To say that we miss you very much here. And many, many of your fans really miss you. That's why we're going to take one of your old songs, which many people may have forgotten, but which in fact speaks very much to our condition today. So here we go.
Ẹ̀yin ará àdúgbò, kíní yìí ò rọgbọ mọ́.
Ẹ̀yin ará àdúgbò, kíní yìí ò rọgbọ mọ́.
Mo ní lọ sójú títì, ogunlọ́gọ̀ ló fajúro.
Lọ sójú títì, ogunlọ́gọ̀ ló fajúro.
Ó ti ń lọ yìí, ó mú mi sọ́rè.
Ó ti ń lọ yìí ó mú mi sọ́rè.
Agbádùn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di ìtàn náà.
Bó bá wọlá Olúwa o.
Yóò sì dá.
Bó bá wọlá Olúwa yẹ.
Yóò sì dá.
Bó bá wọlá Olúwa sẹ́.
Yóò sì dá.
Lọ́jọ́ ọjọ́ sí, ọmọlúwàbí mà ní wá.
Lọ́jọ́ ọjọ́ sí o, ọmọlúwàbí mà ní wá.
Ìtẹ́lọ́rùn pọ̀ fún tèwe tàgbà o. Ìtẹ́lọ́rùn pọ̀ fún tèwe tàgbà o.
Ẹni tó bá rí ṣe àfimọ̀ tálíkà.
Ẹni tó bá rí ṣe àfimọ̀ tálíkà.
Àṣeyàn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di ìtàn náà o. Ṣùgbọ́n bó bá wọlá Olúwa o, bàbá o.
Yóò sì dá.
Bó bá wọlá Olúwa o.
Yóò sì dá.
Yóò sì dá o, yóò sì dá o,
Yóò sì dá.
Yeah. Wo, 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 wo. La, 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 yeah. La, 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 le, le.
Yóò sì dá. Yóò sì dá. Yóò sì dá.
Lọ́jọ́ ọjọ́ sí, ayé yìí máa yẹ wá.
Lọ́jọ́ ọjọ́ sí, ayé yìí máa yẹ wá.
Jàgùdà ò wọ́pọ̀.
Jẹgúdújẹrá ò ríṣẹ́.
Jàgùdà ò wọ́pọ̀. Jẹgúdújẹrá ò ríṣe.
Iṣẹ́ ni gbogbo wa ń ṣe, a ò lójú kòkòrò.
Iṣẹ́ ni gbogbo wa ń ṣe, a ò lójú kòkòrò.
Àṣeyàn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di ìtàn náà.
Bó bá wọlá Olúwa bàbá.
Yóò sì dá.
Bó bá
Bó bá wọlá Ọlọ́run bàbá.
Yóò sì dá.
Ìrètí ń bẹ fún gbogbo wa láyé.
Yóò sì dá. Yóò sì dá. Yóò sì dá. Yóò sì dá.
Àwọn tó balẹ̀ yìí jẹ́, wọ́n ti na pápá bora.
Àwọn tó balẹ̀ yìí jẹ́sẹ̀, wọ́n ti lọ pápá bora.
Nínú yín tó kù, ẹ lọ dẹ́kun ìbàjẹ́ o. Nínú yín tó kù, ẹ lọ dẹ́kun ìbàjẹ́ o. Etí yín bá di kí alẹ̀ ó ṣòfò. Etí yín bá di kí alẹ̀ ó ṣòfò.
Ọ̀rọ̀ mi ò bá yé yín o, ẹ lọ bá àwọn àgbà sọ. Ó bá wọlá Olúwa.
Yóò sì dá.
Bó bá wọlá Olúwa.
Yóò sì dá.
Ìrètí ń bẹ fún gbogbo wa lágbára bàbá.
Yóò sì dá.
Gbogbo àwọn tó là nígbà Yorùbá Nation.
A bá gbà lójú wọn, máa gbà lẹ́yìn wọn láṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tó bà ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n ti na pápá bora. Ọlọ́run dẹ̀ máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Good afternoon. Ẹ ṣé gan-an. Mo rí yín.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Iṣẹ́ wa
fúnlẹ̀ wa, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Orílẹ̀ ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé
rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ ìran mi, gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká dìde, ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká dìde nítorí pé ìran aládé ni wá, torí pé àwa gangan gangan ni Yorùbá àtàtà, àwa ni ògo adúláwọ̀. Àwọn colonial master, àwọn Britain gan mọ̀ pé tí ìran Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní Áfíríkà, a máa liberate Áfíríkà lọ́wọ́ ìjọba àgbáyé. Wọ́n mọ̀ pé Áfíríkà máa dáa, torí wọ́n mọ̀ pé ìran Yorùbá, àwa gangan gangan ni ògo adúláwọ̀. Ìran Yorùbá ló máa dìde tí ojú gbogbo Áfíríkà máa ṣe là.
Ìran Yorùbá ló máa dìde tí ojú gbogbo ìran adúláwọ̀ pátápátá, tí ojú wa máa ṣe là. A ní nǹkan àlùmọ́nì ní ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ní gbogbo ilẹ̀ adúláwọ̀, léyìí tí àwọn òyìnbó colonial master tí wọ́n kó Áfíríkà lẹ́rú ní ayé ìjọ́un, tí wọ́n ń fi gbogbo ọrọ̀ adúláwọ̀ tí wọ́n fi ń ṣe ọlá ní ọ̀dọ̀ tiwọn. Ìran mi, ìran ọmọ aládé, ìran Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ kú lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Fún Wa TV. Gbogbo yín káàkiri, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sísítà mi, ọ̀pọ̀lọpọ̀ tó ń pè mí náà ń béèrè pé kí n máa ṣe live program, kí àwọn lè máa ní opportunity láti pè sí orí program mi, láti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, láti dá sí ọ̀rọ̀ ìlọsíwájú Yorùbá, láti dá sí bí Yorùbá ṣe máa kúrò ní oko ẹrú location 9 tí a wà, which is Nigeria. Àwa ti ṣetán, àwa ti gbáradì pé ìran Yorùbá, a fẹ́ kúrò nínú Nàìjíríà, a fẹ́ wà liberated, a fẹ́ gba òmìnira. Àwa ò bá wọn ṣe nínú Nàìjíríà mọ́. Lábẹ́ òfin, a ní ẹ̀tọ́ láti béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà àti lọ́wọ́ ìjọba àgbáyé pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìran Yorùbá, ìran àtàtà, ìran Yorùbá, ìran ọmọlúàbí. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin ìjọba àgbáyé tá a mọ̀ sí United Nations. A ní ẹ̀tọ́ lábẹ́ European Union. A ní ẹ̀tọ́ lábẹ́ African Union. Bẹ́ẹ̀ náà la ní ẹ̀tọ́ lábẹ́ ìjọba Nàìjíríà láti sọ pé gbogbo ìran ọmọ Yorùbá o, a ṣetán, à ń lọ, a bá Nàìjíríà ṣe mọ́. Ìyẹn ò kí ń ṣe criminality. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tí a bá ti ń pariwo Yorùbá Nation, àbí tẹ̀yìn ẹ̀yin ìran mi bá ti ń pariwo Yorùbá Nation, tẹ́ ẹ bá rí ẹnìkan tó ń dún màwúrú màwúrú mọ́ yín, á jẹ́ pé kò mọ òfin ni, torí lábẹ́ òfin, a ní ẹ̀tọ́ láti béèrè fún Yorùbá Nation. Lábẹ́ òfin, a ní ẹ̀tọ́ láti béèrè pé ìran Yorùbá, a fẹ́ jáde kúrò ní Nàìjíríà, nítorí pé Nàìjíríà, orúkọ tó ń jẹ́ Nàìjíríà kò kí ń ṣe orúkọ tiwa. Ọmọ Odùduwà ni wá, ọmọ Yorùbá ni wá, ìran àtàtà ni wá, ìran ọmọlúàbí ni wá. Ìdí nìyí tí a ṣe ń béèrè pé àwa fẹ́ kúrò nínú Nàìjíríà táwọn ìjọba amúnisìn tí wọ́n wá so wá pọ̀, àwa àti àwọn ẹ̀yà míì. Kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé sí ìlú Áfíríkà, ní ìran Yorùbá ni a ti ń ṣe ìjọba wa tí a ń pè ní Yorùbá Kingdom. Ìran Yorùbá, ìran Ìgbò àti ìran Haúsá Fúlàní, ọdún 1914 ni àwọn ìjọba Britain ni wọ́n so wá papọ̀ pé kí a máa jẹ́ Nàìjíríà, tí wọ́n fún wa ní orúkọ Nàìjíríà, Niger Area. Pẹ̀lú àkọsílẹ̀ pé ìsowápọ̀ tí wọ́n sowápọ̀ ní ọdún 1914 gẹ́gẹ́ bí amalgamation tá à ń pè ní amalgamation, wọ́n kọ sínú àkọsílẹ̀ yìí pé after 100 years, tí ìbáṣepọ̀ wa ò bá jọ, tí a bá gbọ́ èdè ara wa yé, kálukú lè wà bó ṣe wà tẹ́lẹ̀, a lè pínyà, which 100 years ó ti elapse láti 2014. So gbogbo ìjọba tá à ń ṣe nínú orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà yìí láti 2014 is a fake government, is a fraudulent government as a matter of fact. Ṣùgbọ́n gbà tí ìran Yorùbá wá dìde pé a ṣetán, a fẹ́ padà sí orílẹ̀-èdè wa àtijọ́ tá a mọ̀ sí Yorùbá Kingdom náà, a lè pè ní Yorùbá Nation, a lè pè ní Yorùbá Country. Kí ló dé tí ìjọba Nàìjíríà dìde tí wọ́n takò wá tán ní àní lọ? Torí pé gbogbo nǹkan àti ìgbésẹ̀ tọmọ Yorùbá ń gbé láti pa afẹ́ kúrò nínú Nàìjíríà, a fẹ́ ní òmìnira ara wa, which is Yorùbá country.
Ó wà pẹ̀lú òfin àti ìlànà àkọjá òfin. Acting, tá a bá ń pariwo Yorùbá Nation, àti kọjá òfin. We are acting under the law. We are not a terrorist. We are not a secessionist. Ṣùgbọ́n gbogbo ohun tó ń dí ọwọ́ Yorùbá, gbogbo tó ń fa ọwọ́ aago Yorùbá sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ tó ń fa ọwọ́ aago wa sẹ́yìn, òun ni àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Bí a ṣe ń béèrè òmìnira tí ìran Yorùbá la fẹ́ jáde kúrò nínú Nàìjíríà, a fẹ́ ní orílẹ̀-èdè tiwa, a fẹ́ máa ṣèjọba àwa ara wa, nítorí pé èdè tí à ń sọ, which is Gẹ̀ẹ́sì tá à ń sọ, English tá à ń sọ, kò kí ń ṣe èdè wa. Wọ́n pa àwa táwọn Haúsá, Haúsá Fúlàní papọ̀. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ìran Yorùbá, láì ṣe pé o gbé North, ǹjẹ́ a gbọ́ Haúsá àbọ̀ a gbọ́ Fúlàní? Wọ́n pa àwa àti Ìgbò papọ̀. Ìwọ ọmọ Yorùbá, láì ṣe pé o bá gbé East, ṣé o lè sọ Ìgbò àbò gbọ́ Ìgbò? Ẹ̀yin ìran mi, èmi gangan pàápàá fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá àtàtà ni mí. Àtìdílé bàbá, àtìdílé ìyá, ìran Yorùbá pọ́nbélé ni èmi. Mi ò lè sọ Haúsá, bẹ́ẹ̀ ni mi ò lè sọ Ìgbò. Mi ò gbọ́ Haúsá, bẹ́ẹ̀ ni mi ò gbọ́ Ìgbò, nítorí pé àti ọjọ́ tá a ti bí mi, tá a ti forí mi sọlẹ̀ sílẹ̀ káàárọ̀ oòjíire, mi ò tí ì gbé nílẹ̀ Haúsá rí. Bákan náà, mi ò tí ì gbélẹ̀ Ìgbò rí. Ọ̀nà wo làwa àti Ìgbò ṣe wá gbàjọra wa? Ọ̀nà wo làwa àti Haúsá ṣe gbàjọra wa? Àjọra wa pẹ̀lú èdè, a yàtọ̀ síra wa pẹ̀lú àṣà, a yàtọ̀ síra wa pẹ̀lú ìṣe wa, a yàtọ̀ síra wa pẹ̀lú ìmúra wa, a yàtọ̀ síra wa culture wa, gbogbo ẹ̀ la fi gbà yàtọ̀ síra wa. A kì í ṣe nǹkan kan náà. 100 years wa ti elapse láti 2014, ìbáṣepọ̀ wa ò rọgbọ. So a ní àǹfààní, a dẹ̀ ní ẹ̀tọ́ láti sọ pé a fẹ́ kúrò nínú ìjọba Nàìjíríà. Ṣùgbọ́n kí ló dé látìgbà táwọn ọmọ Yorùbá ti ń pariwo, tá à ń pariwo Yorùbá Nation, à ń ṣe rally lọ́tún, à ń ṣe rally lọ́sì, à ń ṣe grassroot awareness, látìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti jáde sórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí gbogbo wa dẹ̀ ti tẹ̀lé wọn, tá a ti ń ṣe rally kiri àti gbogbo bó ṣe yẹ ká rìn, táwọn bàbá Professor Banji Akíntóyè àtàwọn àgbààgbà kan tí wọ́n wà pẹ̀lú wọn, tí wọ́n jọ ń rin ìrìn yìí láti pé kí Yorùbá kó jáde kúrò nínú orílẹ̀-èdè tá a mọ̀ sí Nàìjíríà, location 9, location 9 tí ò lófin, tó jẹ́ pé gbogbo òfin tó wà ní location 9 tá a mọ̀ sí Nàìjíríà, ọmọ tálíkà, ọmọ mẹ̀kúnnù nìkan ló bá wí, kò bá ọmọ olówó wí, kò bá olówó wí, kò bá olóṣèlú wí. Why tó jẹ́ pé Yorùbá Nation tá à ń béèrè fún, kí ló dé tó ṣe wà difficult? Ṣó yẹ kó le tó bẹ́ẹ̀ yẹn láti gba Yorùbá Nation ni? Question fún èmi àti yín. Tá a bá ń béèrè fún orílẹ̀-èdè wa, tí a rìn lọ́nà tó yẹ ká gbà rìn, gẹ́gẹ́ bá a ṣe ń rìn, gẹ́gẹ́ bí àwọn Professor Banji Akíntóyè ṣe ń rìn, gẹ́gẹ́ bí Ìgbòho ṣe rìn, tó ní kó máa ṣe rally, kó máa create awareness, tí gbogbo wa dẹ̀ ń jáde pẹ̀lú Ìgbòho tá a jọ ń ṣe, kí ló dé tó wá nira fún ọmọ Yorùbá láti gba òmìnira, láti liberate ìran wa kúrò nínú Nàìjíríà, kí orílẹ̀-èdè wa dá dúró gẹ́gẹ́ bí Yorùbá Nation? Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ má jẹ́ ká tanra wa. Ohun tí ìrìn àjò yìí ṣe lágbára, ohun tí ìrìn àjò Yorùbá Nation yìí ṣe difficult fún wa, òun gangan gangan ni àwọn ọba aládé wa àti àwọn politicians tí wọ́n ń jẹ nínú Nàìjíríà. Ẹ bi mí pé báwo ló ṣe jẹ́ àwọn ọba aládé, àwọn ọba aládé first class Nàìjíríà, gbogbo wọn ló ń jẹ nínú Nàìjíríà, nítorí pé gbogbo wọn ló ń gba salary every month láti Àbújá. Nígbà tá à ń béèrè fún Yorùbá Nation, ta ní ìran Yorùbá a fẹ́ jáde kúrò lóko ẹrú, nítorí pé ọmọ aláṣọ ni wá, kí ló dé tí ìran ọmọ Yorùbá ń wọ àkísà? Ọmọ aládé ni wá, ọmọ ẹlẹ́ran ni wá, kí ló dé tí ìran Yorùbá ń jẹ egun? Ń táwọn ọba wa tá a gbọ́, tá a ó gbọ́ lẹ́nu wọn látàrí bí ara àwọn tán lè bá sọ̀rọ̀, tán súnmọ́ wọn, òun ni pé tá a bá la fẹ́ gba Yorùbá Nation, tí àwọn táwọn jẹ́ first class ọba táwọn bá support wa, ń táwọn ń gbà láti Àbújá, ṣèjọba Nàìjíríà ò ní stop ẹ̀? Tó túmọ̀ sí pé owó tí wọ́n ń gbà àti nǹkan tó ń jẹ lọ́wọ́, òun làwọn ọba wa mọ̀, òun náà jókòó tì. Wọ́n ò ro ọjọ́ ọ̀la ọmọ Yorùbá, wọ́n ò ro ọjọ́ ọ̀la ìran Yorùbá, wọ́n ò ro àṣà ilẹ̀ Yorùbá bí ò ṣe ní parun, èdè wa bí ò ṣe ní parun, ìran wa bí ò ṣe ní parun. Kò jẹ́ àwọn ọba aládéládé wa lógún, bí kò ṣe pé owó, owó, owó ló jẹ wọ́n lógún.
Owó tó ń gbà lágbà látàbújá every month, òun náà ṣe ń wò pé táwọn bá support Yorùbá Nation, ìjọba Nàìjíríà máa stop wo salary tí wọ́n ń pín fáwọn ní every month. Wọn ò lè sacrifice fúngbà díẹ̀ láti support Yorùbá Nation. Tíjọba Nàìjíríà bá fẹ́ stop owó tó ń fún yín, kó má fún yín, nítorí pé owó tíjọba Nàìjíríà ń fún yín tí ẹ̀yin fọkàn sí pẹ̀ ń gbà yìí, owó àbú náà fi ń ṣàbú lálejò. Owó àbú òun níjọba Nàìjíríà fi ń ṣàbú lálejò. Àwọn wo níjọba Nàìjíríà? Àwọn fulanization níjọba Nàìjíríà. Àwọn fulanization, àwọn ní ìjọba Nàìjíríà. Gbogbo owó tó bá gádà ní ilẹ̀ Yorùbá, tó ń gbà ní seaport wa, tó ń gbà ní Tin Can Island, àtowó epo wa l'Ondo State, ní Lagos State, pẹ̀lú tàwọn owó ti epo East, Niger Delta, tó bá kó gbogbo ẹ̀ pọ̀, owó yìí náà ń generate ní South West and South West ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ àwọn Ìgbò mọ́ Niger Delta, owó yìí náà ń kó lọ sàbújá. Tó bá pa owó yìí pọ̀, tó bá kó dàbújá tán, owó yìí náà tó máa máa ṣá láti dá díẹ̀ peanut padà sílẹ̀ Yorùbá, dá peanut padà sílẹ̀ Ìgbò, wọ́n á kó yòókù lọ sí north tí ò generate anything fún Nàìjíríà. Tá bá wá jọ gbé yẹ̀wò, ǹjẹ́ ẹrú kọ́ lọmọ Yorùbá ń ṣe? Àwa ń ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Ìran Yorùbá ń ṣiṣẹ́. Gbogbo ohun tẹ́ ẹ̀ make ńlẹ̀ Yorùbá, ẹ̀ kó lọ sí Àbújá, ẹ̀ wá yọ peanut nínú nǹkan tẹ́ ẹ̀ make yẹn. For example, owó tẹ́ ń generate ní Nàìjíríà, for only Yorùbá land, ẹ̀ ń generate 75% of Nigeria income, but what you are returning to Yorùbá land back in that income is not up to 20%. Tó túmọ̀ sí pé ìran Yorùbá à ń ṣe ẹrú fún ìran míì ni. Ṣùgbọ́n àwọn ọba ládéládé wa, kàkà kí wọ́n gbárùkù ti Yorùbá Nation, kàkà kí wọ́n gbárùkù ti Professor Banji Akintoye àtàwọn tó rọ̀gbà yìí Professor Banji Akintoye ká, kàkà kí wọ́n gbárùkù ti Sunday Igboho nígbà tí àwọn terrorists, àwọn bandits, àwọn herdsmen tí wọ́n invade gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo gbèríko gbèríko wa, tó ń pa àwọn bàbá wa, àwọn àgbẹ̀ wa, tó ń pa àwọn ìyá wa, tí wọ́n rape àwọn àǹtí wa, tí wọ́n rape àwọn ìyá wa, kàkà káwọn ọba aládéládé dìde sórí ọ̀rọ̀ yìí pé irú terrorism act bẹ́ẹ̀ yẹn kò sí ní ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, kí ló tí ó wá dé? Ìgbòho dìde, kàkà kan support ẹ̀, wọ́n gbógun tì ní. Kí ló fà á? Àwọn ọba aládé wò ó pé táwọn bá support Ìgbòho àti Professor Banji Akintoye, definitely àwọn ti support Yorùbá Nation nìyẹn, income àwọn látàbújá ó máa stop. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi pátápátá lórí ètò, gbogbo yín ni mo rí, ẹ má bínú pé mi ò lè máa dárúkọ. Mo fẹ́ ká ṣe program yìí ní ṣókí, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè sórí program mi, tẹ́ fẹ́ fún wa ní ìmọ̀ràn kan àbí kejì, nọ́mbà tẹ́ máa pè sí, màá pè fún yín. WhatsApp call only. Nọ́mbà tẹ́ máa pè sí, màá pè fún yín. Kàkà káwọn ọba ilẹ̀ Yorùbá wa kí wọ́n gbárùkù ti ọ̀rọ̀ Yorùbá Nation, kí wọ́n support Professor Banji Akintoye àti Ìgbòho Òòṣà, níṣe ni wọ́n pé bírí, wọ́n pé bírí kótó, wọ́n pé bírí, wọ́n pé bírí kótó, wọ́n dí pàǹpá against Sunday Igboho àti Professor Banji Akintoye. Ikú ni wọ́n fi lé àwọn méjèèjì kúrò nílùú Nàìjíríà tó fi dèrò Benin Republic dèní. News yẹn ò jẹ́ tuntun sí gbogbo ìran mímọ́, gbogbo ìran Yorùbá. Lẹ́yìn salary táwọn ọba wa ò lè forfeit, kàn ṣe sacrifice nítorí ìran Yorùbá, nítorí kọjọ́ ọ̀la Yorùbá lè dáa, nítorí káṣà Yorùbá má parun, nítorí kí ìṣe Yorùbá má parun, nítorí kí èdè wa má bàa parun, nítorí ká lè ní ìtàn, kí Yorùbá lè wà títí ayérayé, nítorí pé population tí Yorùbá ní ó ti tó gba independent. Yorùbá both in Nigeria and diaspora, we are over 70 million population. Ara àwọn orílẹ̀-èdè tí ò wọ 10 million, ara àwọn orílẹ̀-èdè tí ò wọ 15 million. Nígbà tí wọ́n bá ń gba orílẹ̀-èdè tó jẹ́ pé gbogbo population wọn ò wọ 10 million, population orílẹ̀-èdè mi ò wọ 15 million, kí ló wá ṣe ìran ọmọ Yorùbá over 70 million tá a máa sọ pé a ní ẹ̀tọ́ àbí pé a ti grow tó láti gba independent, láti ní orílẹ̀-èdè tiwa?
Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn first class ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n tú àṣírí wọn fún yín. Yàtọ̀ sówó tó ń gbà lábújá tí wọ́n fẹ́ forfeit, tí wọ́n fẹ́ sacrifice kankan nítorí ìran wọn, nítorí èdè wọn, nítorí àṣà wọn. Ǹjẹ́ ẹ gbọ́? Ǹjẹ́ ẹ mọ̀? Tó bá ń sọ pé wọ́n ń wa mining, wọ́n ń wa mining, wọ́n ń wa mining nílẹ̀ Yorùbá, kò sí state nílẹ̀ Yorùbá tí mining ò sí. Kí là ń pè ní mining? Gold ni o. Torí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló máa ń gbọ́ pé wọ́n ń wa mining níbì kan. Ní Ondo State, ẹ gbọ́ pé wọ́n ń wa mining láwọn inú forest kan. Èkìtì State, ẹ ń gbọ́ pé wọ́n wa mining láwọn ibì kan. Ogun State, ẹ ń gbọ́ pé wọ́n wa mining láwọn ibì kan. Ọ̀yọ́ State, ẹ gbọ́ pé wọ́n wa mining láwọn ibì kan. Ọ̀ṣun State, wọ́n wa mining láwọn ibì kan. Ẹlòmíì ò mọ kí náà ń pè ní mining. Gold ni wọ́n wà ń bẹ̀ àti black diamond. Òun ni wọ́n kó àwọn Lebanese àti China wọ Nàìjíríà fún. Àwọn ọba wa àti àwọn governor wa ní South West, àwọn náà wà nídìí gold wa tí wọ́n ń wá yìí. Ọrọ̀ ajé tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, tó yẹ kó ṣàǹfààní fún gbogbo ọmọ Yorùbá, ọrọ̀ ajé tó yẹ ká máa wà tá a nílẹ̀ Yorùbá, tó yẹ kí Yorùbá fi dá dúró, ká fi ní kí gbogbo àwọn ọmọ wa fi ní free education from primary school to higher institution, tó yẹ kó jẹ́ free education, tó yẹ kó máa lọ school by scholarship, tó yẹ ká fi build the road wa, tó yẹ ká fi build, ká fi construct stable light tí iná wa ò ní ṣẹ́jú mọ́ láéláé, tó yẹ ká fi kọ́lé iṣẹ́ oríṣiríṣi sí gbogbo àwọn state wa nílẹ̀ Yorùbá, kó má sí pé èèyàn kan á jáde kó á máa wáṣẹ́, kò ní ríṣẹ́. Àìríṣẹ́ òun làwọn ọmọ wa ṣe ń jáde, tí gbogbo wọn ṣe ń fa ìwé wọn lọ sí other country láti lọ wáṣẹ́. Àìsí iṣẹ́ òun ló sún many graduate wa dédìí ọ̀kadà wíwà, tó jẹ́ pé ọ̀kadà, many graduate nílẹ̀ Yorùbá, ọ̀kadà ni wọ́n ń gùn. Ẹni tó kọ́ṣẹ́ ọwọ́, tó kọ́ welder, kò rí iná fi ṣiṣẹ́. Ẹni tó kọ́ panel beating kò rí irinṣẹ́ tó máa fi ṣiṣẹ́, gbà tí ò sẹ́ni tó fẹ́ finance ẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí, bùkátà government ni. Bẹ́ẹ̀ government Nàìjíríà ò lè ṣe é, nítorí pé àpapín ni wọ́n ń ṣe owó tí wọ́n ń make ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá a bá gba Yorùbá nation, a máa ní constitution, a very standard one. Ọ̀rọ̀ corruption ò ní sí, ọ̀rọ̀ embezzlement ò ní sí, ọ̀rọ̀ àdánìkànjẹ ò ní sí, gẹ́gẹ́ báwọn ọba aládé ilẹ̀ Yorùbá lè ní bí wọ́n ṣe ń ṣe àdánìkànjẹ pẹ̀lú àwọn governor ilẹ̀ Yorùbá tí wọ́n ń wa gold ilẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe àpapín owó ẹ̀ láàrin ara wọn. Ara àwọn ìdí rèé táwọn ọba aládéládé ńlẹ̀ Yorùbá tí wọn ò ṣe fẹ́ kí Yorùbá nation dúró, nítorí pé wọ́n mọ̀ pé ọrọ̀ ajé, ogún àti ọrọ̀ tó tọ́ sí gbogbo ọmọ Yorùbá, òun ni àwọn péréte yìí, òun ni wọ́n ń ṣe àpapín láàrin ara wọn. Ẹ̀yin bàbá ìyá mi, tó bá tásìkò, ẹ̀yin brother mi tẹ́ máa pè mí wọlé láti make contribution sétò yìí, láti sọ àwọn opinion yín, máa pe phone number tí ẹ máa máa pè, WhatsApp only, máa pè síta. Ẹ̀yin tẹ́ ti mọ WhatsApp number tẹ́ máa ń pè mí sí tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má pè sí, torí òun ni mo fi ń ṣe program yìí. +234, +234 806208 yẹn, ẹ má pè sí, òun gangan ni mo fi ń ṣe program. I will give another number tẹ́ máa máa call sí láti give opinion yín bí ilẹ̀ Yorùbá bá ṣe máa ní ìlọsíwájú, tá a ṣe máa actualize Yorùbá nation láṣẹ Ọlọ́run. Ìdí tí àwọn ọba wa tí wọ́n ṣe against Yorùbá nation lélẹ́yìí, ọ̀rọ̀ Yorùbá táwọn nìkan tí wọ́n dá kó mọ́ra, tí wọ́n ń dá jẹ, òun ni wọ́n ṣe fẹ́ kí Yorùbá dá dúró, nítorí wọ́n mọ̀ pé kò ń ṣe tàwọn ìran. Gbogbo ìran Yorùbá pátápátá òun ló ní ọrọ̀ ajé tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo àwọn tó ń jẹ ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá lénìí, they are not up to 10% nínú ìran Yorùbá. They are not up to 10%. Over 90% tó kù tó jẹ́ ìran Yorùbá, why are we suffering? Nígbà tá a ní ọrọ̀ ajé ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé tá a bá gba Yorùbá nation, tí Yorùbá bá dá dúró, a lè fi build the nation wa. Ọrọ̀ ajé yìí, òun ni Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òun náà fi build gbogbo nǹkan tó build sílẹ̀ Yorùbá ní 1958 to 1959.
First Nigerian television station ní Africa, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àwọn náà build ẹ̀, àwọn náà gbé television wá sí Nàìjíríà. NTA Ìbàdàn, òun ni first Nigerian television station. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló build ẹ̀ ní gbogbo Africa pátá. The tallest house in Africa, Cocoa House, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà build ẹ̀. Owó ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá òun náà fi build ẹ̀. Port Authority, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló kọ́, tó wà lẹ́kọ̀ọ́, tó fi ń ṣe ọrọ̀ ajé lẹ́ni, tó jẹ́ pé àwọn Fúlàní ló dominate, àwọn Haúsá Fúlàní ló dominate ẹ̀. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà fi owó ọrọ̀ ajé tó ń make ilẹ̀ Yorùbá náà fi build ẹ̀. Gbogbo àwọn ọ̀nà express road wa tẹ́ rí lẹ́ni, from Lagos to Ibadan to anywhere tó wà nílẹ̀ Yorùbá ní gbogbo all state, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló build ẹ̀ pẹ̀lú owó tí wọ́n ń generate ńlẹ̀ Yorùbá nígbà náà. Owó tí wọ́n ń generate ńlẹ̀ Yorùbá, àwa la tún ń yá federal government lówó fún bọ́jẹ̀tì ẹ̀. Gbogbo àwọn ọrọ̀ ajé yẹn, òun làwọn ọba lọ́ba, first class ọba wa lénìí nílẹ̀ Yorùbá, òun ni wọ́n wà mọ́yà pẹ̀lú àwọn governor tí gbogbo wọn fi ń ṣe àpapín láàrin ara wọn. Ìdí nìyí tí wọ́n ṣe fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ, tòrọ́ mọ̀ pé ogún gbogbo ọmọ Yorùbá ni. Moment tá a bá gba Yorùbá Nation, gbogbo resources ilẹ̀ Yorùbá pátá ó ti di ti orílẹ̀-èdè Yorùbá, tá a máa fi build the economy wa in the standard way tá a fẹ́. Ẹ̀yin ọba ládéládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin gangan gangan lẹ sọ ọmọ Yorùbá sóko ẹrú o. Haúsá Fúlàní kọ́ ló fi Yorùbá sóko ẹrú o. Àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá náà fi Yorùbá sóko ẹrú, náà fi gbogbo àwọn ọmọ àwa ọmọ Yorùbá pátá. Àwọn ọba ládéládé yẹlò Yorùbá ló fi gbogbo àwa ọmọ Yorùbá pátá, ìran Yorùbá pátá, àwọn náà sọ wá sóko ẹrú. Kò ń ṣe Fúlàní ló sọ wá sóko ẹrú, kò ń ṣe Haúsá ló mú wa lọ́dẹ̀ o. Àwọn ọba ládéládé wa gangan gangan, àwọn náà mú ọmọ Yorùbá lọ́dẹ̀. Ẹ̀yin ìran mi, ìran ọmọ aládé, ìran Yorùbá àtàtà, ṣé bá a ṣe máa máa wò ó leléyìí? Kí ni ìgbésẹ̀ tá a máa gbé? Kí la máa ṣe? Torí àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn ọba aládé ni, wọn ò dẹ̀ ready láti túwọ́. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Bẹ́ẹ̀ ní tèmi, my opinion, mo mọ̀ pé dandan ni ká gbára wa kúrò lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí ò wọ up to 10% tí wọ́n ń da ilẹ̀ Yorùbá rí síbáṣibó, tí wọ́n sọ gbogbo ọ̀ràn Yorùbá sóko ẹrú, tá a bá yarí, tá a bá dìde tì wọ́n, wọn ò tó kojú wa. Wàláì, wọn ò tó kojú wa. Àfi ká má ṣojo, ká má dalẹ̀ ara wa. Nígbà tá à ń pariwo Yorùbá Nation yìí, àwọn náà ni wọ́n pé bírì kótó tí wọ́n wò pé báwo ni Yorùbá Nation nígbà tó rí ìdíwé tó ṣe ń lọ nígbà yẹn, nígbà táwa àti olóyè Sunday Igboho tá à ń jáde fún rally tí gbogbo world ń wò wá, tó ń rí pé a ti ní ètò actualize Yorùbá Nation, wọ́n wò pé báwo làwọn ṣe lè dojú ẹ̀rú. Wọ́n plot àwọn alamí sáàrin wa, tó jẹ́ pé gbogbo bá a ṣe ń plan ẹ̀, bá a ṣe ń rìnrìn, wọ́n fún wọn ní feedback. Àwọn náà wọ́n strategize bọ́n ṣe fẹ́ dojú movement yẹn bulẹ̀, bọ́n ṣe fẹ́ dojú Yorùbá Nation agitation rú, tó fẹ́ dábòlẹ̀ tí ò ní gbérí mọ́, ká sì lè wà lóko ẹrú orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyẹn tí wọ́n ṣe plot many of intruders sáàrin wa, tí gbogbo wa náà tó ń fojú hàn, tá à ń rí wọn lénìí, tá a mọ̀ wọ́n lénìí, pé tá a bá ti ń gbé sókè, àwọn náà ń fà wálẹ̀, tí wọ́n ń pa irọ́, tí wọ́n ń fi irọ́ cover irọ́, tí wọ́n ń fi irọ́ borọ́, tó ń fọ irọ́ cover irọ́. Àṣírí wọn ò ní bò nígbà kankan. Àṣírí wọn ò ní bò nígbà kankan. Ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, ó máa di gbígbà láṣẹ Ọlọ́run. Yorùbá Nation ó máa di gbígbà láṣẹ Ọlọ́run. Yorùbá Nation ó máa di gbígbà láṣẹ Ọlọ́run. Gbogbo àwọn àgbààgbà ọ̀dàlẹ̀ tí wọ́n ń sọ gbogbo ìran Yorùbá sóko ẹrú, Ọlọ́run ó bá wa mú wọn.
Gbogbo àwọn àgbà ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń sọ̀rọ̀ ìran Yorùbá sóko ẹrú, Ọlọ́run á bá wa mú wọn. Ọlọ́run á bá wa mú wọn. Ọlọ́run á bá wa mú wọn. Sulaiman Torayo, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀, gbogbo ẹ̀ náà ni mò ń rí. Ẹ ṣé gan. Uncle mi Ṣẹ́gun Òdúmádé, ẹ ṣé gan sà. Sùlì Adé, ẹ ṣé gan sà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká gbé ìran wa sókè, ká gbé ìran wa lárugẹ. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí a gba Yorùbá Nation. Yorùbá Nation is the only way láti kúrò lóko ẹrú Nàìjíríà. Yorùbá Nation is the only means láti kúrò lóko ẹrú Nàìjíríà. Mi ò fẹ́ ká pẹ́ lórí program yìí. Mi ò fẹ́ pẹ́ much lórí program yìí. Being for the first time tí máa come on live program on YouTube. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, no knowledge, no knowledge is waste, no idea is waste. Tá a bá jọ gbé, wọ́n ní àṣà wò, àwòdì wò, ohun àtàbádìjọrò gígùn ló ń gùn. Tá a bá jọ gbé, tí gbogbo wa jọ gbé, tá a jọ fọwọ́sowọ́pọ̀ pé Yorùbá Nation la fẹ́, mo mọ̀ pé a máa délẹ̀ lérí yẹn láṣẹ Ọlọ́run. A máa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tó jọ́dà lẹ́nu wa, àṣírí wọn ò ní bò, àṣírí wọn ò ní bò láéláé. Ọlọ́run a máa fi gbogbo ojú aṣebi, gbogbo àwọn tán plot sáàrin wa, Ọlọ́run a máa fojú wọn hàn láṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tó bá láàní délẹ̀ lérí, tó láàní gba Yorùbá Nation, òun ni ò ní ṣe ojú ẹ̀ láṣẹ Ọlọ́run. Yorùbá Nation máa di gbígbà, àwa dẹ̀ máa délẹ̀ lérí. Àwọn ọba wa, ọba aládé wa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ta gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ wa ń gbé tà fájòjì. Gbogbo àwọn resources wa, wọ́n ń gbé tà fáwọn àjòjì, nítorí pé wọ́n ṣe ní bámúbámú ni mo yó. Àwọn ò fẹ́ mọ̀ bóyá ebi ń pọmọ ẹnì kankan. Ìran Yorùbá ò bá wà lóko ẹrú forever, kò kàn wọ́n, káwọn ṣáà ti make owó ni. À ń pariwo fún wọn, alálẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kọtí ọ̀gbọ́n nítorí owó, torí ajá wọn tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. A ti bẹ̀ wọ́n, a ti rọ̀ wọ́n, bẹ̀tù wọ́n kọ̀ wọ́n láwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ làwọn ò ní gbà. Ṣùgbọ́n tó ń gba tọwọ́ ọmọdé, Ọlọ́run ló mọ̀ ọ́, yóò gba tọwọ́ wọn. N tó ń gba tọwọ́ ọmọdé yóò gba tọwọ́ wọn. Tán bá kọ̀ tán láwọn ò ní gbọ́, tán láwọn ò ní gbà, wọ́n ti gbà wípé ipò tán wà gẹ́gẹ́ bí adarí ilẹ̀ Yorùbá láwọn ọba ládéládé, Ọlọ́run ló náà máa débẹ̀. Kò ná Ọlọ́run náà ní nǹkan kan láti ṣèdájọ́ fún wọn. Ṣùgbọ́n ò wá ní dúró pé ká máa retí ìdájọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Nínú ìgbésẹ̀ wa lọ́lọ́run á ti tì wá lẹ́yìn tí ìdájọ́ ò ṣe dé bá gbogbo wọn. Gbogbo àwọn tó bá ní Yorùbá Nation kò ní come to actualization, torí a máa gba Yorùbá Nation láṣẹ Ọlọ́run. Ní àṣẹ ti Ọlọ́run, Yorùbá Nation máa di gbígbà. Yorùbá Nation gbígbà ni. Torí ẹ̀, nígbà tí Professor Banji Akíntóyè ń pariwo pé gẹ́gẹ́ bí àwa ṣe ń ṣe rally nígbà tí election táwọn fẹ́ ṣe election, táwọn náà ń bẹ̀rẹ̀ campaign, Professor Banji Akíntóyè ní pé bí àwa Yorùbá Nation agitation bí a ṣe dí wọn lọ́wọ́ kán má ṣe campaign fún election wọn náà ni kán má dí àwa náà lọ́wọ́ táwa náà bá bẹ̀rẹ̀ sí ṣe rally wa. Wọ́n ti wá sí election tán, wọ́n ti declare ní winner Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lóòótọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọ Yorùbá ni, ìran Yorùbá ni, ṣùgbọ́n tó bá débẹ̀ tán ṣe handing over fún un, táwa ọmọ Yorùbá ń béèrè, Àwa ìran Yorùbá àtàtà, àwọn ọmọ ọkọ Yorùbá àtàtà, àwa tá a fẹ́ lọ síwájú fúnlẹ̀ Yorùbá, ohun tá à ń béèrè náà la ṣe ń béèrè. To become a president of Nigeria gẹ́gẹ́ bí ìran Yorùbá, òun kọ́ ni nǹkan tá à ń béèrè. Wọ́n ti wà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wà fortunate láti débẹ̀, ṣùgbọ́n táwa ń béèrè náà là ń béèrè. Ẹ wá jẹ́ ká máa gbàdúrà bá a ṣe ń gbègbèsè tá a dúró. Ẹ jẹ́ ká máa fàdúrà náà kún pé kí Ọlọ́run ọba ò tásíwájú Bọ́lá Ahmed tí bá ti débẹ̀ tán gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí aṣíwájú ẹ lílù Nàìjíríà, president Nàìjíríà, kí Ọlọ́run ọba bá wa arrest ẹ̀ fún Yorùbá nation. Kí Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba tó ní gbogbo àṣẹ lọ́dọ̀, tó ní gbogbo agbára lọ́dọ̀, kó bá wa arrest Bọ́lá Ahmed Tinubu fún Yorùbá nation. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn láṣẹ ti Ọlọ́run ọba. Torí tá a bá sọ pé torí pé ìran ọmọ Yorùbá ló di president Nàìjíríà, wẹ́dà ó lọ́dún 4 àbó lọ́dún 8, á pàpà kúrò ńbẹ̀ náà ni. Tó bá kúrò ńbẹ̀ tán kọ́, kí ló fún wa l'assurance pé Yorùbá ò tún ní padà sínú ìyà, sínú ọ̀ràn ẹrú, inú ọ̀ràn ìyà tá wà? To have that position of president in Nigeria, òun kọ́ ni Yorùbá wà after. N tó ń jẹ́ Nàìjíríà, àwa ò fẹ́ àfẹ́ mọ́ nínú ìran wa rárá rárá. Àwa ò ní kí Nàìjíríà má dá dúró, a ní kí Nàìjíríà má continue Nàìjíríà o. Àwọn ìran tó bá fẹ́ Nàìjíríà, tó forúkọ Nàìjíríà kan máa jẹ́ Nàìjíríà lọ, ṣùgbọ́n àwa ìran Yorùbá, àwa ò fẹ́ Nàìjíríà mọ́, àwa fẹ́ dá dúró. Ọmọ Yorùbá ni wá, ìran Yorùbá ni wá, èdè Yorùbá ló à ń sọ, àṣà Yorùbá, ẹ̀jẹ̀ Yorùbá òun ló wà lára wa. A fẹ́ ní orílẹ̀-èdè tiwa, Yorùbá nation, Yorùbá country. N tá a fẹ́ nìyẹn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn láṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin èèyàn mi pátá, ìran mi, ẹ má jẹ́ ká ṣe, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn bá wa, ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn rárá. Grassroots awareness tá a ti ń ṣe tẹ́lẹ̀, this is time for us to come out, to go out again and start our grassroots awareness. Rally wa tá a ti ń ṣe tẹ́lẹ̀, this is the time for us to come out in mass and start our rally again in Yoruba land. Yoruba nation must come to pass. We must actualize Yoruba nation. Yoruba nation must stand. Bóyá wọ́n fẹ́ àbí wọ́n kọ̀, láṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tó wá pera wọn ní àgbààgbà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn náà ń dàrú, Ọlọ́run á mú wọn. Ọlọ́run á mú wọn. Ọlọ́run á wọlá gbogbo orí ọmọdé tí ìyà ń jẹ, tó jẹ́ pé ìyá wọn bí wọn láì róúnjẹ jẹ, àwọn ọmọ máa mọyàn láyà ìyá wọn. Ọlọ́run á wọlá ìgbádùn táwọn ọmọ yìí ò rí nínú oyún fún odidi oṣù 9 tí ìyá wọn fi gbé wọn, tó pọ̀ wọ́n sínú. Wọ́n tún bí wọn sáyé tán, ìyá ò rí jẹ, ó dẹ̀ gbọ́dọ̀ breastfeed ọmọ. Ọlọ́run á wọlá ìyà táwọn ìyá yìí ń jẹ, Ọlọ́run á wọlá ìyà tán fi táwọn ọmọ yìí náà ń jẹ, tí wọ́n wáyé tí wọ́n rí gbádùn nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. Ọlọ́run á wọlá gbogbo orí tó ń ṣàìsàn nílẹ̀ Yorùbá tí ò rí wòsàn látàrí pé kò sí owó lọ́wọ́ wọn. Ọlọ́run á gba Yorùbá fún wa. Ọlọ́run á wo gbogbo orí tó jẹ́ pé ó hùn kó bọ́ ẹbí, kó bọ́ ara ẹ̀, kí gbogbo wọn wà òkè, tó jẹ́ pé ó dẹ̀ ń rí àwọn family ẹ̀ pé wọn ò wà òkè nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n òun ò lágbára láti bọ́ra ẹ̀ débi tó máa bọ́ ẹlòmíì. Ọlọ́run á wọlá gbogbo àwọn tó ń jìyà yìí, ṣùgbọ́n tó ń ní good intention. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. Gbogbo ẹ̀yin ọba ládéládé ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba first class ilẹ̀ Yorùbá, ẹ tún èrò ara yín pa. Mo ti ń sọ fún yín tẹ́lẹ̀, ẹ tún èrò ara yín pa o. Ẹ tún èrò ara yín pa kó tó bọ́ sódì fún yín, kó tó bọ́ sí nǹkan tẹ́ expect kó máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ ń expect ẹ̀ bẹ́ẹ̀ ní fọkànbalẹ̀ pé tó bá ṣẹlẹ̀ ẹ lè sá lọ. Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run ò ní fún yín ṣe. Tẹ bá dẹ̀ wá dúró dìgbà tọmọ Yorùbá bá tó yarí, tẹ bá dúró dìgbà tí gbogbo ọmọ Yorùbá bá tó yarí fún gbogbo ẹ̀yin ọba aládé tẹ̀ ń dà tẹ̀ ń kó wa sí oko ẹrú, tẹ bá sá lọ gan, ìran yín ò tún gbóòórùn adé mọ́ nílẹ̀ Yorùbá. Ìran yín kò tún gbóòórùn tó ń jẹ́ orí adé mọ́ ní ilẹ̀ Yorùbá. Yorùbá nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa sọ fún bàbá Ọ̀tà kí wọ́n ṣe jẹ́jẹ́. Ẹ sọ fún bàbá Ọ̀tà kí wọ́n ṣe jẹ́jẹ́. Ẹ sọ fún bàbá Ọ̀tà kí wọ́n ṣe jẹ́jẹ́. Èyí tó ń hate ìran ọmọ Yorùbá tó, èyí tí wọ́n gbógun ti ìran ọmọ Yorùbá ti tó, kán ṣe jẹ́jẹ́. Tó bá láwọn ò ní tọwọ́ ọmọ wọn bọ aṣọ, ẹ bá wa sọ fún wọn kán máa pack ẹrù wọn díẹ̀díẹ̀, torí wọ́n máa padà síbi tán ti wá. Anambra tán ti wá yẹn, wọ́n á padà síbẹ̀ láṣẹ Ọlọ́run. Ọlọ́run á ṣí wọn dì í, Ọlọ́run á ṣí wọn nídìí. Gbogbo àwọn tó ń tako ìran Yorùbá, gbogbo àwọn tó ní ìran Yorùbá ò ní gbòmìnira, gbogbo àwọn tó ní kí ìran Yorùbá kálàáfíà má tó wọn, kọ́ má rí jẹ, kọ́ má rí mu, tó ní kí ìran Yorùbá má, tó ní kí ìlú tó ń jẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá má develop, Ọlọ́run á bá wa ṣí wọn dì í. Gbogbo àwọn tó jókòó lé ògo Yorùbá tó ní kò ní dìde, àwọn tó dọwọ́ bo ìmọ́lẹ̀ Yorùbá tó ní kò ní tàn, Ọlọ́run á bá wa ṣí wọn dì í. Ọlọ́run á fọwọ́ agbára ẹ̀, á fi náà ẹ̀, á fi ṣí wọn dì í. Yorùbá Nation la fẹ́. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìran Yorùbá àtàtà, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, nọ́mbà tẹ́ lè pè sí láti fi contribute sí ètò yìí ó ní +234 8186 98 7066, +234 8186 98 7066. WhatsApp call only. Ẹ lè pè sórí aago wa, ẹ pè sórí line sìn, ẹ lè máa pè mí wọlé báyìí láti make a contribution yín. Kí ni ìgbésẹ̀ tó yẹ kí ìran àwa ọmọ Yorùbá tún gbé, especially àwa youth, tí Yorùbá Nation tá a fẹ́ yìí tí ó máa fi ṣe, tó máa fi lè tètè ṣe ṣe fún wa ní àṣẹ ti Ọlọ́run? A fẹ́ jókòó tẹ́tẹ́rẹ́, a dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́, à ń gbìyànjú, ṣùgbọ́n a mọ̀ pé ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ nìyín, ọlọ́pọ nìran ọmọ Yorùbá, olóye ọlọ́gbọ́n nìyín. Ẹ fún wa ní ọgbọ́n, ẹ fún wa lóye, ẹ fún wa ní làákàyè lórí ìrìn àjò Yorùbá Nation yìí, bó ṣe máa tètè wá sí ìmúṣẹ láṣẹ Ọlọ́run. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tágbàlagbà ọwọ́ kéńgbé. Èyí tèmi mọ̀ ó lè yàtọ̀ sí tẹ́yin mọ̀, èyí tẹ́yin mọ̀ ó lè yàtọ̀ sí tẹ́lòmíì mọ̀. Ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ pè mí sórí +234 8698, +234 81, +234 8186 98 7066, +234 8186 98 7066. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, May 29 is approaching, tó máa gbé ìjọba Nàìjíríà, tó máa ṣe handing over fún yín. Ohun táwọn ọmọ Yorùbá ń béèrè, òun là ń béèrè o. Tẹ́ bá di president Nàìjíríà, congratulations. But àwọn ọmọ Yorùbá a desist kúrò nínú nǹkan tá à ń béèrè, and nobody can deprive us our right. It is our civic right to ask for Yoruba nation. It is our civic right to liberate Yoruba as a nation. That is what we want. A fẹ́ terrorist nílẹ̀ Yorùbá mọ́. A fẹ́ ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá kọ́ lọ́ máa fi sàpapín mọ́. Ìran ọmọ ológo ni wá. A fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ògo, kí ògo ìran Yorùbá kó jáde. Ọgbọ́n àti òye mọ Yorùbá, ẹ jẹ́ ká rí lò. Ìran tó kàwé jù lágbàáyé, tó wà the most educated people in Africa, in Nigeria, in the world, the most educated people in the world is Yoruba people. In doctorate degree, in scientist, in any technology, the most educated people in the world is Yoruba tribe.
Fẹ́yìn tẹ́ni kí n tún nọ́mbà yẹn pè: +234 8186 987066, +234 8186 987066. Ẹ pè sórí ètò, ẹ pè sórí ètò, ẹ fún wa ní àwọn ìlànà táwọn ọmọ Yorùbá tún lè máa tẹ̀lé, àwọn ìgbésẹ̀ tá a lè gbé tí ọ̀rọ̀ Yorùbá Nation tí ó máa fi wá sí ìmúṣẹ ní kò pẹ́ kò pẹ́. Ń tá a fẹ́ nìyẹn, kí Ọlọ́run kún wa lọ́wọ́. Àwa ò ní relent lórí effort wa, both day and night. We will never our effort to achieve Yorùbá Nation. Yorùbá Nation la fẹ́, and it shall come to pass, inshallah. Ọlọ́run àwọlá pé òun ló ń jọ́ lọ́hùn, òun lọ́ba alágbára, òun lọ́ba lè wí lè ṣe, òun lọ́ba tó yẹ pé gbogbo ohun tó bá ti ní kó máa dún náà ni ó máa dún. Àwa ìran ọmọ Yorùbá ti sọ pé Yorùbá Nation ni àwa fẹ́. Ọlọ́run ti fàṣẹ sí i, dandan ni kó di gbígbà, dandan ni kí Yorùbá Nation kó wá sí ìmúṣẹ. WhatsApp call only, WhatsApp call only, WhatsApp call only. +234 8186 987066. Hello, sir.
Hello.
Hello, daddy.
Hello.
Hello, sir. Mo ń gbọ́ yín, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Yà àti ilẹ̀ Amẹ́ríkà la ti ń pè.
Ẹ sir, ẹ ìrọ̀lẹ́ la wà ń bì, ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ káàárọ̀ bí.
Ẹ sir.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation?
Yes, sir.
Ọlọ́run máa gbà fún wa.
Àṣẹ o.
Ṣe rí bàbá wa Tinubu.
Yes, sir.
Bàbá wa Tinubu.
Yes, sir.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Àrùn iṣẹ́ bọ́n ṣe wà yẹn, tí bàbá yẹn bá ní èrò dáadáa lọ́kàn láti pè
Yes, sir.
Nàìjíríà constitution ó máa dùn wọ́n lọ́wọ́ mú. Ẹ rí, the best way tí ọmọ Yorùbá lè fi gbádùn ní Nàìjíríà,
Yes, sir.
òun ni ká lọ lọ́tọ̀. Ṣé ẹ rí, tá a bá sọ a fẹ́ wà nínú Nàìjíríà,
Yes, sir.
bá a ṣe máa bá oko ẹrú wa lọ nìyẹn. Because eléyìí, ọ̀nà tó ti dáa jù nínú gbogbo ọ̀nà tó wà nílẹ̀ òun ni pé kí a lọ lọ́tọ̀, because tí bàbá wa bá lo ọdún 4 pátápátá, wọn á lo ọdún 8. Á tún padà sínú oko ẹrú wa ni.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Bàbá yẹn dẹ̀ ní ó lè ní good detection, ó lè ní lọ́kàn pé òun máa ṣe dáadáa, ṣùgbọ́n Nàìjíríà constitution máa di ọwọ́ ẹ̀ mú báyìí ni. Nítorí pé kì í ṣòun lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ lọ síbẹ̀ àti láwọn tó ti wọ̀ ṣáṣe ṣáájú ẹ̀ tí Nàìjíríà constitution dì wọ́n lọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ọba tẹ̀lé ń sọ tí ẹni wọn ò sọ̀rọ̀ sókè, kò sí tán bá fún wèrè lọ́kọ́, ó máa roko sọ́dọ̀ ara ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni, sir, ọ̀rọ̀ lẹ́sọ̀, sir.
Gbogbo àwọn ọba wa yìí, gbogbo wọn pátá, gbogbo wọn pátá ló ń jẹ lábẹ́ ìjọba. Ìjọba da, ìjọba ò dá, ṣùgbọ́n táwọn bá ti kóyàwó bíi mẹ́fà sáàfin, tán dẹ̀ ń jẹun, tán wọ mọ́tò tó wù wọ́n lábẹ́ ìjọba, ìwọ̀nba ní taráàlú káràlú bá lè kó kú ni. Ẹ jẹ́ kí n ṣe ní ṣókí kí n lè fún ẹlòmíì láàyè.
Okay, sir.
Ṣé ẹ rí, èmi ti sọ láti bí ọdún 2 sẹ́yìn, tá a bá tí ì lé àwọn ọba yẹn léré kí wọ́n fún fẹ́ǹsì kọjá ilé wọn, a sì ń ṣeré ọwọ́ ni.
Yes, sir. A ti ń bẹ̀, a ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọn ò gbẹ́bẹ̀, sir.
Tá a bá tí ì lé wọn tán fún fẹ́ǹsì kọjá, èyí tó bá lè escape ni o, èyí tó bá lè escape kó bá lọ, a sì ń ṣeré ọwọ́ ni.
Yes, sir.
Because tá a bá lè kó mọ́mọ́ ìyá ẹni, ará àtàwọn ìwé ni sá, bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lẹ́sọ̀, sir.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Àgbáyé adalẹ́, sir. Ẹ ṣé gan o, ẹ ṣé gan, sir.
All right.
Ṣe gbọ́ nǹkan tí àwọn bàbá wa sọ láti ìlú Amẹ́ríkà? Wọ́n ní àwọn ọba wa, torí pé a ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n kí wọ́n lọ́wọ́ sí Yorùbá Nation, kọ́mọ ìran Yorùbá lè kúrò lóko ẹrú, ká dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa. Àwọn ọba tó wà ń bẹ̀ ń sìn, at least àwọn náà bá ìtàn gbogbo àwọn forefather wọn tó ti jọba. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá á dá wà ní láyé àtijọ́ tó ń pè ní Yorùbá Kingdom, káwọn ìjọba òyìnbó amúnisìn tó dé, kán tó wọ Áfíríkà, kán tó wọlé Yorùbá. Nígbà tó jẹ́ pé àwọn forefather wọn gan, orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá, Yorùbá Kingdom là ń jẹ́ tó fi ń ṣèjọba nígbà yẹn. Kí ló wá ṣe àwọn ọba aládé tìsín tó jẹ́ àwọn àrọ́mọdọ́mọ wọn, tó jẹ́ pé wọn ò fẹ́ kí Yorùbá padà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọn ò fẹ́ kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí kò bá ṣe ìjẹkújẹ tí wọ́n ń jẹ, owó tí wọ́n ń gbà látàbújá àti gold wa tó ń wà nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe àpapín láàrin ara wọn, ní ọrọ̀ ajé tó jẹ́ ti gbogbo ọmọ Yorùbá, tá a lè fi tún ilẹ̀ Yorùbá ṣe, tá a lè fi gba orílẹ̀-èdè wa, tí orílẹ̀-èdè wa máa jẹ́ ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè lágbàáyé tó máa lórúkọ. Àwọn wọ̀nba péréte ọba àwọn aládé yìí àtàwọn governor ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe àpapín láàrin ara wọn, ìdí nìyí tí wọ́n ṣe wò pé ó pé àwọn kí ọmọ Yorùbá wà nú oko ẹrú láéláé ju pé káwọn support ká gba Yorùbá Nation lọ, torí pé wọn ò fẹ́ yọ ọwọ́ wọn kúrò nínú ìjẹkújẹ tó ń jẹ yìí. Ṣé báyìí ló ṣe máa continue ṣá? Ṣé báyìí la ṣe máa continue? Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè sórí ètò, nítorí pé mi ò ní pẹ́ láti round up ètò yìí. +234 8186987066. WhatsApp call only, WhatsApp call only, WhatsApp call only. +234 8186987066. WhatsApp call only, WhatsApp call only. Nàìjíríà, oko ẹrú ni ọmọ Yorùbá wà nínú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ má pè sórí nọ́mbà tí mo fi ń ṣe program. Ẹ má pè sórí nọ́mbà tí mo fi ń ṣe program. Mo ti pe nọ́mbà tẹ́ lè pè sí: +234, WhatsApp only, +234 8186987066, +234 8186987066, WhatsApp only. Ẹ̀yin tẹ́ mọ nọ́mbà tí mo fi ń ṣe program, ẹ jọ̀ọ́, ẹ má pè sórí ẹ̀, ó ń disrupt program yẹn, ẹ jọ̀ọ́. Ìran mi, ìran ọmọ aládé, ìran Yorùbá àtàtà, àkókò tó fún gbogbo wa láti dìde ká béèrè fún ẹ̀tọ́ wa. Àkókò tó fún gbogbo wa láti dìde ká béèrè fún ẹ̀tọ́ wa. A rò pé ogun àwọn Haúsá Fúlàní ló ń ja ilẹ̀ Yorùbá. Ogun Haúsá Fúlàní nìkan kọ́ ló ń ja ilẹ̀ Yorùbá. Àwọn ọba aládéládé wa, àwọn gangan náà fún wọn ní upper hand láti operate, láti ṣe bó ṣe wù wọ́n nílẹ̀ Yorùbá nítorí ìjẹkújẹ tó ń jẹ. Haúsá Fúlàní ò kàn lè wọlé Yorùbá kọ́ máa pa gíga, kọ́ máa pa kúkúrú, kọ́ máa rape àwọn àǹtí wa, kọ́ máa kidnap àwọn ìran Yorùbá, kọ́ máa kidnap ọmọ Yorùbá, kọ́ máa gba ransom, kọ́ máa pa wọ́n. Wọn ò tó láti ṣe bẹ́ẹ̀, ẹ̀mí wọn ò gbé láti ṣe. Àwọn adarí wa ńlẹ̀ Yorùbá náà fún wọn ní upper hand yẹn nítorí nǹkan tó ń jẹ. Yorùbá dẹ̀ ní àti ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọ ilé wa kó mọ́. Tá a bá fọ ilé wa tó bá mọ́, ẹ̀rí pájòjì gan ò ní dúró. Àwọn ọmọ Yorùbá, tá a bá fọ ilé wa, tí ilé wa bá mọ́, ẹ rí i pé ìran àjòjì gan ò ní dúró, ẹ̀rù á bà wọ́n. Àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ bá wọn wí. Àwọn jẹgúdújẹrá ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ dì pẹ̀lú wọn. Ẹ rí i pé tá a bá bá wọn wí, tá a dì pẹ̀lú wọn, àjòjì gan ò ní dúró ká tó ká bóun wí kó tó sá lọ.
Àjòjì ò ní dúró ká bóun wí kó tó sá lọ. Gbogbo àwọn oníjẹkújẹ tí wọ́n wa ọrọ̀ ilẹ̀ Yorùbá mọ́yà, tí wọ́n ń jẹjẹkújẹ, tí wọ́n ń invite àwọn terrorists láti wá máa terrorize ti àwa ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ bá wọn wí. Tá a bá bá wọn wí, àwọn àjòjì yẹn ò ní dúró. Ṣùgbọ́n tá a bá ń tákù àwọn àjòjì tó ń dalẹ̀ Yorùbá láàmú, àwọn tó invite wọn náà ló máa fún wọn liver pé kò sí nǹkan tá a máa ṣe. Bẹ̀tẹ̀ àwọn tó ń fún wọn liver yìí gangan gangan, àwọn ìran Yorùbá oníjẹkújẹ tó ń fún wọn liver yìí, àwọn gangan gangan ní kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ tákù. Ẹ̀rí pé tá a bá tákù wọn, àwọn àjòjì terrorist náà invite àwọn gan ò ní dúró. Wàláì tàlà ìsúnmọ́ bíi lálàsílà wà. Ìran ọmọ aládé, ìran Yorùbá, ẹ jẹ́ ká tají, ẹ jẹ́ ká tagìrì ká dìde, ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa, ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa. Àwa òun ṣe níjàgídíjàgan o, but a ní right láti béèrè fẹ́tọ́ wa, a ní right láti béèrè fún ẹ̀tọ́ wa. Gbogbo àwa tá a bá ń rò, àbẹ́yìn tẹ́ bá ń rò pé ṣèbí Ìgbòho tí sọ̀rọ̀, ṣèbí Ìgbòho tí dìde, Ìgbòho ní part tiẹ̀ tó ń take, èmi àti ìwọ náà ní part tiwa tá a máa take. Ẹ má jẹ́ ká dúró pé ó dìgbà tí Ìgbòho bá take action kan ká tó take action. Ibi tí Ìgbòho wà, Ìgbòho nígbìyànjú tó ń ṣe lójoojúmọ́, Ìgbòho ní part tó ń take, ẹ jẹ́ káwa náà take part tó bá jẹ́ titi wa. Ibi tí ọba Banji, Professor Banji Akíntóyè, ibi táwọn ti ń gbé pẹ̀lú bàbá Ayílóge, pẹ̀lú gbogbo àwọn àgbààgbà tó wà pẹ̀lú wọn, ibi táwọn ti ń gbé yẹn, wọ́n ń gbé lọ́nà kan nìyẹn. Ẹ jẹ́ káwa náà gbé lọ́nà tá a bá mọ̀ tí yóò lòdì sófin, ọ̀nà tá a bá mọ̀ tí yóò lòdì sófin, tá a máa béèrè lọ́nà tó yẹ ká gbà béèrè, tá a máa tákù tó bá yẹ ká tákù. Táwọn kan bá mú lọ́tún, táwọn kan mú lọ́sì, táwọn kan mú wájú, táwọn kan mú lẹ́yìn, tá a bá jọ gbé, a máa débi tá à ń lọ ní kíákíá. Ẹ má jẹ́ ká dá gbogbo ẹ̀dá gbòó bó dìgbà tí Ìgbòho bá tó sọ̀rọ̀ pé ká ṣe gbá ká ṣẹ̀yìn kó tó dípa máa dìde. Ìran mi kò ń ṣèràn ìyà, ìran Yorùbá kì í ṣèràn ìyà, à ń ṣèràn ìṣẹ́, a kì í ṣèràn, à ń ṣèràn oníṣẹ́, a kì í ṣèràn ìyà, a kì í ṣèràn atọrọjẹ. Kí ló táwọn ọba ládéládé wá sọ̀rọ̀ wa tán sọ wá datọrọjẹ, tán sọ wá di ìran ìṣẹ́, tán sọ wá di ìran ìyà? A mọ̀ àwọn ìran tó ń tọrọ bára, a mọ̀ àwọn ìran àlùmọ́gìrì, àwa ń ṣèràn àlùmọ́gìrì. Ìran Yorùbá ń ṣèràn atọrọjẹ, à ń ṣèràn ìyà, à ń ṣèràn òṣì, à ń ṣèràn ìṣẹ́. Ẹ jẹ́ ká béèrè fẹ́tọ̀ wa. Yorùbá nation must stand, whether they like it or not. A máa gba Yorùbá nation. Ohun tá a fẹ́ nìyẹn. Nothing but Yorùbá nation. There's nothing but Yorùbá nation. That is what we want, and that is the final. Ọlọ́run á gbà fún wa láṣẹ Ọlọ́run. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. Ọlọ́run ti la ilẹ̀ Yorùbá kọjá pé àwa ọmọ Yorùbá, orílẹ̀-èdè wa máa dúró, orílẹ̀-èdè Yorùbá ó máa wá sí ìmúṣẹ ní àṣẹ Ọlọ́run. A máa gba Yorùbá nation. Maybe after the program, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, ẹ lè pè mí sórí WhatsApp number mi, èyí tí mo pè yìí, +2348186987066. After the program, ẹ lè pèsè lè tẹ́ máa ń pè tẹ́lẹ̀ yẹn náà, ìyẹn +2348062081434. WhatsApp +2348062081434, +2348062081434. Ìyẹn after the program, ìyẹn ni mo fi ń ṣe program tí mò ń ṣe. But the other line tẹ́ tún lè pè mí sí tí bá ti wà lórí program, bí mo ṣe wà lórí program yìí, ó ní +2348186987066.
Ilẹ̀ Yorùbá máa di ilẹ̀ olómìnira láṣẹ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá máa di ilẹ̀ olómìnira láṣẹ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá máa di ilẹ̀ olómìnira láṣẹ Ọlọ́run. Gbogbo ìran Yorùbá á ní jìyà láṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń diaspora tó jẹ́ pé ó wù yín láti wá develop ilẹ̀ Yorùbá, láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ, láti kẹ́ help gbogbo àwọn ọmọ Yorùbá kíyà má jẹ wá, gbogbo yín lẹ máa kéré oko délé. Gbogbo tó ń bà yín lẹ́rù yẹn, láìpẹ́ láì jìnnà, ó máa dópin láṣẹ Ọlọ́run. Kò ní sí tó máa bà yín lẹ́rù mọ́, torí pé a máa gba òmìnira. Ilẹ̀ Yorùbá máa di ilẹ̀ olómìnira. Gbogbo yín lẹ máa lè kó ẹrú kẹ́rù wá sí ilẹ̀ Yorùbá láti ṣe òmìnira, tí gbogbo wa máa di ológo, tí ìran Yorùbá máa di ológo káàkiri àgbáńláyé. Bó ṣe máa rí nìyẹn láṣẹ Ọlọ́run. Mò ń padà bọ̀ láṣẹ Ọlọ́run. Ó dàbọ̀ for now.